أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. بسم الله الرحمن الرحيم. ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف ليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله آمين. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo yín la kí níbikíbi lágbàáyé tí ẹ ti join wa lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá, gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Oore ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ dákun, bí ẹ ṣe ń wọlé sí orí ètò lálẹ́ yìí, ẹ máa bá mi share program náà. Ẹ dákun, ẹ bá mi share ẹ dáadáa, ẹ bá mi invite àwọn èèyàn wá sí orí ẹ̀. Mo kí Alhaj Qasim Shazili Quwwatullah, Ọláìdé Arówófẹlá Rasheed, Simbiat Ibrahim Kókọ̀yí, Abdulrauf Jẹ́jẹ́, Ọpẹ́yẹmí Kẹ́ni, Abdulfatahi Abdulhakeem. Ìwọ náà comment ká lè rí orúkọ ẹ. Ọmọlọ́lá Alhaja Ọmọlọ́lá Abibat Òpóọlá Ọpẹ́yẹmí, gbogbo yín là ń kí o. Rukayya Tàríọlá Abdulmalik. Ẹ bá wa share program yìí dáadáa. Wọ́n share ẹwà tómilọ́lá. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ìṣọlá Lateef, Ọláríwájú Abdallah, Ọláyíwọlá Tilad, Ahmad Asmau Modúpẹ́, Olúwa ló ṣe, Abdulmumin, Sheikh Abdulkareem Atawab, Engineer Asis Rahim, Abdulrahim Anifowóṣe, Aṣáájú Ìṣọ̀lá, Aṣáájú Ọlámilékan Lion, Ọláìyá Ọláìtàn Saheed, Mahbubul Khairat, Waliyullah Alim Ìṣọ̀lá, Sharafuddin Ibrahim, gbogbo yín là ń kí o. Tọ́pẹ́ Búsàrí alẹ́ yìí ẹ̀. Allahu Akbar. Sultan kì í yẹ káàbọ̀. Sultan, Sultan, gbogbo yín la kí. Sultan Siroma, ẹ káàbọ̀. Sultan Enterprises, ẹ káàbọ̀. Sheikh Wẹ́rẹ́ Àríyọ̀, ẹ káàbọ̀. Badru Zaman Al-Adabi, ẹ káàbọ̀. Nafisat Sulaiman, Comrade Abdulgani Ọlọ́jọ́ Hafiz Àríyọ̀ kìí o. Kafaya Trafiu Ọ̀kẹ́, TJ Arnold, TJ Arnold, Ibrahim Asis Ọlálékan, Alhaja Aisha Kenny, Ibrahim Shakir, Asis Shakir Ajia láti Ìbàdàn, Olóhùn Oyin Ọlánìkẹ́, Allahu Akbar, Moshood Abiola, Engineer Lukman Yunus, Adéwùmí Yusuf, Alhaja Sekinat Yusuf, Allahu Akbar, ẹ káàbọ̀. Mẹ́mọ́sà, àwọn olóríire èèyàn rèé.
Prince Oyelakin, àwọn alálùbáríkà ẹ̀dá. Mo fẹ́ ká pọ̀ dáadáa ni o, mo fẹ́ ká pọ̀ dáadáa, ká pọ̀ dáadáa. Prince Adébáyọ̀, alhamdulillah, Abdulrahim Abdulrasheed, Kẹ́hìndé Ibrahim Alejo, Sherifuddin Èké Lójú Òtí, Adéwùmí Yusuf, Balógun Tọ́pẹ́, àà àwọn olóríire èèyàn, Nafisat Sulaiman, Adébáyọ̀ Yusuf, Ọpẹ́yẹmí Ọpẹ́lóyẹrú, Abdulgani Sulaiman, Ayọ̀dèjì Asma, Ajá Riskat Ọ̀kẹ́ Abbas, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Olórí Adùnọlá Idris, Ọlọ́jọ́láńre Kọ́mọ̀rúdín, Láyíwọlá Banki, ìyá wa aṣáájú, ìyá wa Yusuf Àjọkẹ́ aṣáájú, ẹ̀ fún wa ní wàrà ńlọrin o, ó ti dà bẹ́ẹ̀. Tàbá délé aṣọ. Allahu Latif, Allahu Latif, àdúgbò lọ́wọ́ yìí o. Aljí ẹ̀lẹ́ àgbà, Àríkẹ́wòyọ̀ Saheed, Moshood Abiola tó gbogbo yín là ń kí. Alhamdulillah. Prince Ajéwọlé, adúpẹ́ fọlọ́run ọba alálẹ̀ yìí o, ọba tó ṣọ́ wa o. Afáwa kí ó gbèmí Ọláyínká, àmàdúpẹ́ fọlọ́run lálẹ́ yìí. Ìwọ Ọlọ́run mà ṣe é, àmàdúpẹ́, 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 àdúpẹ́, àdúpẹ́ o, àdúpẹ́ o. Nípa ọpẹ́ àkọ́kọ́, nípa ọ̀rọ̀ Alájà Hauwa Àbẹ̀bí, formerly Ìyá Ọ̀ṣun, ibi tọ́lọ́ ń gbé ọ̀rọ̀ ìyá náà gbà. Àfáà Yusuf Àbọ̀lọ́rẹ̀ Òkúta Gidi, ẹ káàbọ̀. Alájà Kudrat Abíọ́lá, mo rí mẹ́sẹ̀gì yín o, Ọlọ́run á gbàdúrà wa o. Ẹṣin lókun Isaac Isaac, ṣe rí màmá wa ló ní wákà yìí, ìyá alálùkùrán, òun ló ní wákà náà. Kí ni wákà yẹn? Bọ́lọ́mbà ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Ọlọ́run dákun gbèjà mi jà, gbà mí láàyè jẹ́ ń rọpẹ́ dá. Àlífàgbà Bòdè Olúdé, Haji Lukman Sanni, bí ẹ ṣe wọlé yìí, ẹ̀dẹ̀ fún mi ní inspiration. Ìyá Ọ̀ṣun, formerly Ìyá Ọ̀ṣun, bọ́lọ́mbà ti gbèjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tún ń bínú sí o? Ọlọ́run dákun gbèjà ìjà, gbà mí láàyè jẹ́ ń rọpẹ́ dá. Bọ́lọ́mbà ti gbèjà ẹ̀dá, alájà wa, kí lolúwa ẹ̀ tún ń sáré ká? Ọlọ́run gbèjà ìyá yìí, ó gbèjà ẹ̀, ó gbèjà ìyá náà, ó fún un lógun iṣẹ́ lórí ọ̀tá. Allahu Akbar. Ọlọ́run fún ìyá yìí lógun iṣẹ́, ó fún ìyá yìí lógun iṣẹ́, ó fún ìyá yìí lógun iṣẹ́. Ọ̀pọ̀ ilẹ̀ ládàá o. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà ọ́, gbogbo ẹni tó ń gbọ́ mi láyé lénìí, dákun o, má jẹ́ kí wọ́n tì ẹ́ o. Àti ní ògọ̀ bí ẹni à ń tì o, ẹni tá à ń tì ò ní ògbọ́n o. Àwọn atiniláyé pọ̀ o, àwọn akóbániláyé pọ̀ o. Wọ́n á tì ẹ́, wọ́n á tì ẹ́ lọ sínú kòtò, àwọn dẹ̀ máa báyé tí wọ́n lọ o. Wọ́n á tì ẹ́ sí ẹnu kìnìún, àwọn sì máa báyé tí wọ́n lọ o. Má jẹ́ kí wọ́n tì ẹ́. Ayé ìpẹ́ gbàgbé èèyàn. Hey, ayé ìbálàdánwò ṣe, ayé òkè ń bá ládánwò ṣe. Ọmọ ìyá mi, jára ẹ̀. Ọmọ ìyá mi, jẹ́ kó rí rẹ lọ pé ha ha èèyàn, no let them push you. Abbas Atiku, wọ́n á tì ẹ́ débì kan, Wọ́n á dẹ̀ fold hand bí ẹni pé àwọn kọ́ làwọn tiẹ̀ débẹ̀. Ìyẹn ni màá máa fi sọ fún ọ lálẹ́ yìí wípé làtàǹsà thalathata nafarin, làtàǹsà thalathata qaumin. Fídíò kan ni mo rí ló wá mú mi ronú pé má má jẹ́ kí wọ́n tì ẹ́. Èèyàn máa ya wèrè, yẹn ya wèrè, wọ́n á máa ṣe gìrà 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 gìrà. Ẹ̀ la ilaha illallah. Ṣebí social media yìí náà ni, kò sí bí sórí rẹ ṣe lè gbóná tó lórí social media. Gbà tí ó bá fi tó bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, another story mi ò tún gùn ún. Free ta lọ́lọ́run, ẹ fi ta lọ́lọ́run lẹ̀, àní gbà, àní wí, àní ṣe, àní mọ̀. Ọjọ́ ń kájọ́, oṣù ń gun orí oṣù, ta lọ́lọ́run bẹ láti mọ́lé. Ọ̀rọ̀ Mohbad tó ṣaláìsí òun ló tún gbàtà kan. Bọ́rọ̀ Mohbad bóun ṣe gbàtà kan bẹ́ẹ̀ látún gbọ́, ẹ̀yin ọba ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó, a ní ẹ dìde sẹ́ẹ̀, mo ní ẹ jókòó. La ilaha illallah. Ẹnìkan dẹ̀ ń bẹ lẹ́wọ̀n. Àwa ń lọ sórí péèjì àwọn tó ń pariwo ẹ fi ta lọ́lọ́run lẹ́ o, ẹ dìde ẹ jókòó, òní wọ́n ń gbé nísìnyí o, ẹ dìde ẹ jókòó ni wọ́n ń gbé o, ìwọ ń bẹ níbi tí wọ́n wà o. Láàfin sọ fún ọ pé kò jẹ́ kó rí rẹ lọ pé ìwọ ọmọnìyàn àgbákò làwọn èèyàn. Wọ́n yìí abánidá ni wọ́n, wọ́n yìí máa báni débẹ̀, abánidá mọ̀ ni wọ́n. Social media ń sìn, kó o tó rìn lọ wájú, kó o tó rìn lọ sẹ́yìn nísìn, bó o bá kan ọ̀rọ̀ ọmọ tó ṣaláìsí yẹn, ọmọ Mohbad yẹn, tó o bá kọ́ lọ́rọ̀ àwọn òbí ẹ̀ lójú, tó o bá kan ọ̀rọ̀ ọmọ yẹn, wàá dẹ̀ kan ọ̀rọ̀ ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó. Tó dẹ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo last 2 weeks, last 3 weeks, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, gbogbo orí social media, gbogbo àwọn blogger nǹkan rí gbé nìyẹn. Àmọ́ nísìnyí kọ́, ẹ lọ mú Naira Marley, ẹ lọ mú Sam Larry, ẹ lọ mú gbá. Nísìnyí ẹ dìde ẹ jókòó, òun ló tún kàn níta nísìnyí. Mo wá rí oríṣiríṣi fídíò tí wọ́n ń jáde lórí ẹ dìde ẹ jókòó, láwọn fídíò tó ní agbára. Tẹ̀túrí kan lálẹ́ yìí, òun wá ń tutọ́ pìrà pé bàbá yìí máa ṣe gbá, bàbá yìí máa lágbára. Mo tún wá ara wọn kan, àwọn tí wọ́n á mú fọ́tò Sam Larry àti Naira Marley, àwọn tí wọ́n á mú fọ́tò yẹn, àwọn wá mú lọ́dí èṣù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Àwọn wọ́n wá ń ṣe ìyáláyà ìpè nídìí èṣù lé àwọn méjèèjì yẹn lórí. Báwọn kan ṣe ń fa ẹ̀dìdì ẹ jókòó, bàbá wa Ojúlárí, àwọn kan ń fa ẹ̀dìdì ẹ jókòó, bẹ́ẹ̀ làwọn kan ń fa ti Mohbad. Brọ́dà wa ta lọ́lọ́run dẹ̀ ń bẹ ní remind. Láàfin sọ fún ọ, má jẹ́ kí wọ́n tì ẹ́, má jẹ́ kí wọ́n tì ẹ́ ń tìkùtì, torí pé atiniláyé tó bá tìyàn, wọ́n á tìyàn lọ, wọ́n á rọ̀ yàn ló bá bu àyà. Tó bá rọ̀ yàn ló bá bu àyà, wọ́n á padà lẹ́yìn èèyàn ni o. Ìwọ ọmọnìyàn, Jíkórì rẹ pé fá ayé ìbálàdánwò ṣe o. Tó bá ń fún wọn jẹ lójoojúmọ́ lójoojúmọ́, tó bá dijọ́ kan tó bá débẹ̀ tó ní òsì lẹ́ni, wọn á wá ńjọ́ kejì. Tó bá jásí pé àwọn 10 náà wá sọ́dọ̀ rẹ lójoojúmọ́, ọjọ́ tó wá sọ́dọ̀ rẹ nì tó ní òsì yẹn, tó bá dijọ́ kejì, ẹsẹ̀ àwọn mẹ́wẹ̀ẹ̀wá máa pé, wọ́n tún wá. Tó bá tún wá tẹ́wọ́ pé kò máa tún sílé ni, ẹ ọ̀rẹ́ wa ì máa ń wá bẹ́ẹ̀ ni, ì máa ń ṣe bẹ́ẹ̀ ni. Tó bá dijọ́ kẹta, nínú àwọn 10 tó ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn 4 ò ní wá mọ́, wọn ò kù 6. Bó bá wá pè wọ́n, wá ní à àwọn sáré jáde lọ́bì kan ní, àwọn máa bá ọ, àwọn ń bọ̀, àwọn lọ́bì kan ní, ìyẹn tí èsì tí wọ́n fún ọ nìyẹn. Nínú àwọn 6 tí wọ́n wá yẹn, kó tó sọ fún wọn pé kò máa tún sílé nínà, nígbà tí ó bá fi di ọjọ́ kejì, àwọn 4 ò ní wá mọ́, yóò kà àwọn 2. Mo kí olórí Kòyìnbé Adéyẹmí, olórí bàbá wa láàfin àná, kì í yẹ káàbọ̀ sórí ètò wa o. Àwọn èèyàn wọn lágbára lèmi fi ń sọ fún ẹ lálẹ́ yìí, làtàǹsà thalathata qaumin. Ẹ bá ń ṣíà prógrámù yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣíà prógrámù yìí dáadáa. Wọn bá àwọn ìyá wa tó wọn fẹ́ báyàn wí, àwọn bàbá wa láyé àtijọ́, wọn á ní tó bá kọ wájú sí ọ kó o ta, tó bá kẹ̀yìn sí ọ kó o ta, tó bá kù ọ nìkan kó o tún èrò ara rẹ kó o tún pa. Ta lọ́lọ́run, tún èrò ara rẹ pa. Mi ò ní o má bú mi o, mi ò ní o má kọ́mẹ́ǹtì tí o dá o, mi ò sọ wípé kó o gba ọ̀rọ̀ tí mò ń sọ o, èmi ò sọ wípé kó o tẹ̀lé mọ̀ràn mi o. Ọ̀rẹ́ mi DJ YK, fídíò rẹ̀ tán sẹ́ǹdì sí mi lénìí, kódà òun mọ̀ kan, òun kàn tó ń sọ̀rọ̀ àwọn tí wọ́n wá ṣe o, Haji Sadi Lukman, àwọn ọ̀rẹ́ ìgbà tí máa rí fídíò DJ YK lénìí, kódà kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, kàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n làwọn ṣe ọ̀sẹ̀ ọ̀sẹ̀ fún àbí nǹkan kan fún báyé ṣe rí nù. Lẹ́ni tó lérí lórí social media tí gbogbo ayé gbọ́ pé tí ò bá ṣe ọ́, Ta lọ́lọ́run, kò ṣe òun. Ajá Miriam, ẹ káàbọ̀. Ìyàwó aṣáájú, báyé ṣe rí nìyẹn. Tajudeen Adeniji, kẹ́dà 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 ronú ara ẹ̀. Àní bẹ̀bẹ̀, àní ṣègbà, àní ṣàwò. Wọ́n ń gbé Ta lọ́lọ́run bọ̀ ní court on the 19 and on the 20, Tuesday and Wednesday náà tó ń gbé bọ̀ wá sí court. Kí la túmọ̀ tí ó ṣẹlẹ̀? Kí la túmọ̀ tí ó ṣẹlẹ̀? Gbogbo last week, last 2 weeks, ọ̀rọ̀ Ta lọ́lọ́run ló gbà dé, ló gbà ta, ló gbà kíní kan láti ìjẹ́ ẹ̀ta nísì àbíjẹ́ ẹ̀rin tọmọ ọmọ young young talented musician yẹn, Mohbad Ìmọ́lẹ̀, tọmọ yẹn ti jáde láyé. Gbogbo orí social media nísìn, ọ̀rọ̀ ọmọ yẹn ni, ọ̀rọ̀ ọmọ yẹn ni. Àtẹni tó rí rí, àtẹni tí ó mọ̀ rí, àtẹni tó gbọ́ rí, àtẹni tí ó gbọ́ rí, ọ̀rọ̀ ọmọ yẹn náà wá ń sọ káàkiri. Mo wá ń sọ bẹ́ẹ̀ nìkan lé níbi ẹ̀ wá, bó bá lọ síbi ọ̀rọ̀ Mohbad lórí, mo rí lọ sọ́hùn ọ̀rọ̀ Mohbad. Ó dà wá gan tábàlà ń lọ social media, ọ̀rọ̀ Mohbad yẹn náà kàn ń gbé wá fún wa lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹ wá gbà mí, tó bá máa fi rí ọ̀rọ̀ Mohbad Ní 40 times lórí social media. Wàá rí ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó ní 25 àbí 30. Wàá rí ọ̀rọ̀ Mohbad 40 lórí social media ní different bloggers. Wàá wá rọ̀rọ̀ ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó lọ́nà 30. Wàá wá rí ọ̀rọ̀ Ta lọ́lọ́run lẹ́ẹ̀kan péré. Ó mọ ayé máa pẹ́ gbàgbé yàn. La ilaha illallah. Tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ mi tí mo ń sọ látijọ́ yìí, hey, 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 mo ń sọ̀rọ̀ kan látijọ́ yìí pé ẹni wẹjú lẹ́rú bá a. Mo sọ̀rọ̀ yẹn látijọ́ yìí pé à ẹni wẹjú òun lẹ́rú bá a. Dáyìdá, ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa. Mo wá sọ fún ẹ, kọlọmọ má ṣàánú wa. Wàláhì, à ń sọ ẹni wẹjú lẹ́rú bá wọn, wá ń bú wa, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ ṣe kòkò bàbá sásùn. Ṣe é rí nígbà tí ó bá tún fi di bí ọ̀la sọ̀túnla, ọ̀rọ̀ mi mà lè tún jáde. Ẹni ayé yẹ kó máa ṣọ́ra o. Ayọ̀ làkèrè fi sẹ́ńtàn. Òótọ́ bá ti di bí ọ̀rọ̀ Ta lọ́lọ́run nísìnyí, wọ́n á gbé fọ́tò mi, wọ́n á gbé fọ́tò Ṣéwù Làbíbù, wọ́n á gbé oríṣiríṣi fọ́tò àwọn àfáà. Wọ́n wá ń dájú kọ wá igbá àwo àwọn kinní kan, àwọn kòkó bá sàṣàsùn. Ẹ̀ẹ́dẹ̀rí kan ṣe kan. Ẹ jẹ́ n play fídíò kan fún yín kí n tó wá sọ ọ̀rọ̀ má gbàgbé àwọn èèyàn mẹ́ta. The legend, our legend, our hero, our hero, our legend. Ẹbọra aṣẹbọra jọbọra lọ. Àṣé ẹbọra ó jẹbọra lọ. Gbogbo àwọn ìyá ayé nísìn, àwọn àjẹ́ ìyá Jacob, àwọn ibi tán wà, àwọn àgbákò ọmọ Musa, àlìjọ̀nú ọmọ lèmọ́mọ́ àbíkítà abirídé pẹ̀lú bàbá Sọdíkì àárín wọn. Tíyé àfikọ́ lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa. Ẹ bá ń bá yín sọ ẹ̀ ní gbọ́, agídí orí burúkú náà lẹ́wáyé wá ṣe. Àfi kẹ́ ẹ wá síbí, kẹ́ ẹ máa lọ káàkiri, kẹ́ ẹ máa comment orí burúkú òfò káàkiri, ẹ ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe látijọ́ yìí. Comment òfò, comment òfò lẹ́ẹ̀mọ comment kiri, ẹ máa búyàn, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo, ẹ rí kankan ṣe. Àṣẹbọra jẹbọra lọ, ẹbọra jẹbọra lọ, ẹbọra ò kì í ṣẹ̀wọ̀n. Ẹbẹrẹ àká ló ti sọ̀rọ̀ kalẹ̀ yìí ní sọ ní ẹ dìde, ẹ jókòó yìí, ó tún pàṣẹ ní ẹ dìde. Wọ́n dẹ̀ dìde lẹ́ẹ̀kan náà, ó tún ní ẹ jókòó. Àṣẹbọra jẹbọra lọ. Kábà ń sọ fún yín ẹ̀ ní gbọ́, àwọn ò máa sọ fún yín o. Wá wù ọ́ tún wá bí kò comment kò ní go and work. That is ìwọ tí n tó bá mo wà lórí program, àwọn òkú sọ òdodo fún yín. Ẹni tó bá gbọ́ ni kó gbọ́, ẹni tí ò bá gbọ́ kó má gbọ́. Ẹnìkan wá bá yín sòdodo ọ̀rọ̀, gbogbo ẹni bá bá yín sòdodo ọ̀rọ̀ láyé, ẹ máa sọ ọ́ dọ̀tá ni. Àwọn afẹnubàtẹ̀dájẹ́ ga àwọn gbogbo àwọn afẹnubàtẹ̀dájẹ́ láyé ń dájáre.
Ẹ jẹ́ ń play fídíò kan fún yín tẹ́ ẹ fi mọ̀ yìí pé go and work, go and work. Kò sí Taofik Ọláwùmí bá ń wáṣẹ́, dákun, onídìí iṣẹ́ bàbá lè bá ń wáṣẹ́. Bàbá mi wáṣẹ́, bá ti bá ń wáṣẹ́, kò sí wàhálà. Fídíò náà dà? Oníkèmí lọ wáṣẹ́, ìwọ́dẹ̀ wá síbí, ó wá bẹ́ni tí ò níṣẹ́ wá ń wo fídíò rẹ̀. Inú àwọn méjì ta ni ò níṣẹ́? Ẹ̀yin èèyàn bá mi dá o. Go and work, ń sọ bẹ́ẹ̀ fẹ́ mi. Ìwọ tó dẹ̀ níṣẹ́ wá jókòó tèmi, tèmi ò níṣẹ́ wá ń wo fídíò mi. Ta ni ò níṣẹ́ náà wá méjèèjì? Ẹlẹ́jà rí brọ́dà mi.
Ìjà ta lọ náà.
Ó rèé o.
Ìṣèpá àmọ́ gbọ́rọ̀ ṣe lọ o.
Ó rèé o.
Kì í ṣèpá àmọ́ òótọ́ ọ̀rọ̀. Àmọ́ tí ará ilé ẹ̀ àtàrà àtà bá ń jà lábẹ́ bó ṣe lè wù kọ́kọ́ kọ́kọ́ rí, ó kọ́kọ́ gbèjà ará ilé ẹ̀. Ẹ wàá fi ṣe òwe àwọn àgbà tán sọ pé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ́rọ́ lọ, ká wá fàbọ̀ sí adìyẹ. Ká wá fi wé orin òṣùpá kan tó ní ẹjẹ́ adélé ká tó bára wí, ká má bára wí, kí awo má máa bá awo wí lójú ọ̀gbẹ̀rì. Ìyẹn jẹ́ tàwọn tó lọ́gbọ́n. Kí ni mo wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tí mo ní mo fẹ́ sọ? Ẹ jẹ́ kọ́kọ́ jẹ́ kí nǹkan kan yé gbogbo àwa tí a jẹ́ admin àti àwa tí ọ̀rọ̀ yìí kàn. Bóyá ó dùn wá lápá kan ni àbí kò dùn wá lápá kan ni, ẹ jẹ́ n kọ́kọ́, gbogbo wa ni mo fẹ́ bá sọ̀rọ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé màjàmásá ni akin fi máa ń délé pé o. Akin tó bá ti mọ̀ ọ́ jà, tí ò bá mà ti sá fógun, yóò gbógun lọ gbẹ̀yìn ni o. Torí èèyàn kan ló lè máa pè ẹ́ kó máa sọ pé tí ń dùn ẹ́ ò gbọ́. Tán bá ti pé 20, 30 tí wọ́n bá ń pè ẹ́, etí yẹn ó di o. Yàtọ̀ sí pé tí ó di gan, ó gbàgbọ́ rọrùn. Kí ni gbogbo àṣàmọ̀ yìí ń dálé lórí ni pé a ti mọ̀jà àwa mọ̀sá. Mo fẹ́ padà sí ọ̀rọ̀ àwọn tó sọ pé kán má bàtà lọ lọ́hùn bẹ̀bẹ̀ ni. Ó yá o, ẹ̀bẹ̀ tá wá ní kán má wàá bẹ̀ láti jọjọ́ yìí o, kí làbájáde sí o?
Àbí?
Ẹjọ́ kóòtù mélòó, àbí kí n sọ pé ẹ̀ẹ̀mélòó ni wọ́n ti lọ kóòtù ń sìn tó jẹ́ pé kọ̀ náà ni ó ń bá dé, bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀ kọ̀ ni. Ṣé mo pé ẹjọ́ yìí ti ń lọ fájù?
Ó lọ fà. Brọ́dà mi.
Tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí láyé àtijọ́ gan, àwọn bàbá wo sọ pé ẹni tó bá gba bíbẹ̀, ẹjẹ́ abẹ́ o, ẹni tó bá gba tútù, ẹjẹ́ àtú o.
Ó lọ fà o.
Ká fi kọ́kọ́ bọ́ lọ́wọ́ ogun tó ń jà wá yìí ná.
Ó lọ fà.
Káwa náà ṣẹ̀ṣẹ̀ wá lọ túra mú, torí nínú gbogbo ìjà, ìtura mú máa ń wà ń bẹ̀. Ẹfùn gan bó ṣe lágbára tó, a máa túra mú fúnjà.
Lọ túnra mú.
Ìjà tó fẹ́ ba ìjà yóò bá ẹ lójijì ni.
Jẹ́ bẹ́ẹ̀ kọrin sáàrin o, jẹ́ bẹ́ẹ̀ kọrin sí i, jẹ́ bẹ́ẹ̀ kọrin sáàrin o. Ó ní àràbà túnra mú, odò ń gbá rèrè. Àràbà túnra mú, odò ń gbá rèrè o. Bí ó ṣe wà yẹn sìn tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá lọ ka comment àwọn èèyàn lábẹ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ ra àwọn kan máa ṣépè fún wọn, á máa bú ni. Ah, ìsọkúsọ ló ń sọ, wèrè, ọ̀tá Yorùbá, ọ̀tá kínní kan. Continue.
Yóò kọ́kọ́ payè, yóò pa làákàyè, ó wàá kọ́kọ́ bẹ̀bẹ̀. Kì í ṣe pé bẹ, kì í ṣe pé ó lè jà padà o. Ó kọ́kọ́ ní sùúrù torí àkámọ́ pẹkùn tó ń sọ irọ́ ni o. Àkámọ́ ń pẹkùn dáadáa. Ó wàá kọ́kọ́ bẹ̀bẹ̀. Tó bá bẹ̀bẹ̀, tí wọ́n bá lọ, ìwọ náà ṣẹ̀ wá túnra mú pé ẹ̀ẹ́n àtìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá lọ́gbọ́n, ló lẹ́kọ̀ọ́ pé à ìtúntúra.
Àwọn ò túnra mú. Ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́. Next thing tọkọ lọ ṣe báyìí ni wọ́n gbẹ́jọ́, wọ́n láwọn gbẹ́jọ́ lọ kóòtù lẹ́kọ̀ọ́ pé kó Federal High Court Ìkòyí kí wọ́n pàṣẹ pé kó fi Ta lọ́lọ́run lẹ̀. Federal High Court Ìkòyí dẹ̀ ní òun ò lágbára láti ní kí wọ́n lọ fi Ta lọ́lọ́run lẹ̀, torí pé ilé ẹjọ́ kan ló ní kán remand ẹ̀, tí ẹ pé DSS office ló wà nísìnyí àbí SS office, òun lè tẹ̀tí ní kọ́ lọ́ mú wá. Ṣe rí báyìí, ìtura mú wọn ibi tó kọ́kọ́ lọ nù táwọn fọkàn sí.
Ọmọ báyìí dà ìpogun ti dé, èṣù ti dé báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn mú yín lójijì.
One man down. Ṣé ẹ̀rí pé tí referee bá fún player ní red card, jìnnìjìnnì máa ń bá àwọn tó kù ni?
Wọ́n wọ́n àbí.
Torí ẹ ti wà ní short one.
Àbí o.
One man down.
Brother mi, ṣe jàre, wọ́n wà ní short one and minus one, short one and minus one. Tó bá wù ọ́, o like ẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ. Tó bá wù ẹ́, kò yé tiẹ̀, problem tiẹ̀ nìyẹn. Wọ́n wà ní short one minus one. Short one wọn ò ní pé red card tó fún Ta lọ́lọ́run, minus one wọn ò ní ìyá Ọ̀ṣun, ìyá Alájà wow tó di Islam. Ah. Àti wọ́n ní match yẹn máa le fa injury, àti wọ́n ní match yẹn máa le. Ah. Ah. Àti wọ́n ní match yẹn máa le o. Ọlọ́run kò ṣàánú wa. Continue jàre, brother mi, continue.
Lérí ogun. Gbogbo wa yẹn wá ń lérí ni o, kò sẹ́ni tí ń fi bẹ́ẹ̀ ń kó ń lé o, a sì ní ká má bẹ̀bẹ̀. Ṣẹ́rẹ́ ẹni tí ò bá mọṣẹ́, ẹ gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ń yà síbẹ̀ yẹn kí n tó máa lọ. Ẹni tí ò bá mọṣẹ́, ẹ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Àwọn lọ́ọ̀yà ló ń bá wí wọn.
Tágbẹjọ́rò ìgbé tó bá jẹ́ òun ni ò kájú òṣùwọ̀n, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Tí gbogbo àlà ń wo fídíò, là ń gbọ́ nǹkan tó máa ń sọ tó máa jáde láti inú court. Àwọn àtàdé wà ń bẹ̀ wà ń bẹ̀, ẹlòmíì tí ò sí bẹ̀ ò sí bẹ̀, gbàṣà máa ṣà ń gbọ́ result. Tó bá jẹ́ pàgbára wá sì máa kákiri yìí, ó tiẹ̀ yẹ kó sì kọ́kọ́ tiẹ̀ accept bail ẹ̀ ná, kó máa wá tilé jẹ́jọ́.
Àbí o.
Ìgbà tí wọ́n mú ìkan lára àwọn òṣèré ń jò ní pé kínní, wọ́n sì kọ́kọ́ tiẹ̀ lẹ́yìn tán máa fà fà fà, wọ́n kọ́kọ́ tiẹ̀ gba bail ẹ̀ ná kó tó di pé ìdájọ́ ìwádìí, torí kò tí ì jẹ̀bi ẹ̀sùn tẹ́ fi kàn án. Tó bá jẹ́ pé ó ti jẹ̀bi ni, wọ́n ti dájọ́ rẹ̀ straight. Ṣé ẹni tí ò tí ì jẹ̀bi tẹ́ ẹ̀ tí ì dájọ́ rẹ̀ tí wọ́n fi sáhàámọ́, ṣé ẹ̀rí pọ́wọ́ ti kan wọ́ agbára ti wà ń bẹ̀ ni?
Ó lágbára fa.
Táwọn agbẹjọ́rò tẹ ẹ̀dẹ̀ gbà tán bá fẹ́ ṣe dáadáa, àmọ́ èmi tí mo jẹ́ tiwọn, wọ́n fẹ́ jẹun ni. Ọ̀nà wo ni wọ́n fẹ́ jẹun ni pé èmi náà gbàdúrà rẹ̀ kan gbéṣẹ́ ńlá tó tó bẹ́ẹ̀ yẹn wá fún mi, kí n wá parí irú iṣẹ́ yẹn, kí n má rí òun náwó sí pé nígbà tí ń ṣe ẹjọ́ lágbájá òun
Mọ́tò tí mo rà rèé, ilé tí mo kọ́ rèé.
Lè sọ tọrọ fún yín pé ẹni tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, ẹ bẹ̀, torí ohun tí wọ́n lọ́mọ lẹ́sẹ̀ pọ̀ ju òun gangan nìkan lọ. Tí bá ti ń bọ́ nínú kan ni wọ́n fẹ́ máa fi sínú mi. Ọlọ́run ó jẹ́ ó bọ́ ń bẹ̀ o, kò ní rá síbẹ̀ o. Túláàsì náà ni pé kò lè rá síbẹ̀. Àmọ́ ẹjẹ́ àṣehun tó bá tọ́ lásìkò tó bá tọ́. Bí wọn pẹ́yìn kan bu ebu pẹ̀lú fídíò yìí bọ̀, tẹ́ ẹ bá padà jókòó.
Èmi gan tí mo analyse fídíò rẹ gan sí gan, wọ́n ti ní kí n lọ wáṣẹ́ kọ́. Ẹ jọ̀ọ́ o, mo ń wáṣẹ́ immigration o, àbí ṣe NDLEA. Ẹ jọ̀ọ́ o, ẹni tó bá ní kinní o, ṣé kí n send CV mi? Mo ń wáṣẹ́ o.
Kódà tí ó bá ṣẹlẹ̀, lọ́yà mi ò sọ fún yín pé a kàn lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí ni o, torí àìmọye lọ́yà ló mọ̀ pé case tẹ́ gbé fóònù òun ò lè win yẹn, ṣùgbọ́n ṣé yóò sọ fún yín pé lè win yẹn ni? Yóò gbowó, yóò jẹun, àmọ́ tó bá gbọ́n, yóò wá pẹ̀lú mi sẹ́yìn. And nítorí pé lọ́yà yóò kì í ṣe lọ́yà ẹ̀ tẹ́lẹ̀, kò ń ṣe personal lọ́yà ẹ̀ tẹ́lẹ̀, kò sí ohun tẹ́ máa expect ju ohun tó ń ṣe yìí lọ. Tó yẹ pé personal lawyer ẹ̀ ní tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ń sanwó oṣù fún, ó ń fún ní àwọn allowance kan, àwòká olúwa mi ò gbọ́dọ̀ kú síbẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn ìsìn ẹgbàá kó wá ṣiṣẹ́ fún ni, kò ń ṣe lọ́ọ̀yà ẹ̀ tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ jẹun dáadáa. Mi ò ní jẹ́ sòótọ́ fún yín, tó bá jẹ́ personal lawyer ẹ̀ tẹ́lẹ̀ gangan ni, ó máa ti àwọn ẹbí ẹ̀pẹ̀ wá láti lọ kóòtù yìí náà, ẹ lọ máa bẹ àwọn ẹni yìí lẹ́yìn.
Emergency
Tẹ bá ń bẹ̀ wọ́n lẹ́yìn, àwọn yẹn náà wà lọ rọ lọ́ọ̀yà wọn léegun ń pé wo, ẹ̀bẹ̀ yìí ti pọ̀ jù, wọ́n ti fẹ́ pa wá. Tí wọ́n bá ti sọ pé àwọn fẹ́ bail ẹ̀, ẹ gbà fún wọn kán bail ẹ̀, kó wá máa ti lé jẹ́jọ́ náà. Ṣé ìpá àwọn adájọ́ gbọ̀ ni? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe mú un yìí.
Alájà sùwé bá ní ṣe máa ta rice àtẹ̀wà tútù, máa ta o. Ah, dáadáa láì máa ta o. Ah, ìyàṣẹ́ fún mi o. Ẹ̀rọ ní kí n wá kọ́ télọ̀, àwọn èlò kọ́ yẹ. Ṣé jàre o?
Ẹrù kó rọrùn yìí ni èèyàn ṣe dé court tẹ pé agbẹjọ́rò wa sọ pé òun lẹ́lẹ́rìí kan o, wọ́n á kọ́kọ́ gbé yẹ̀wò náà, àbí kí ni ìtumọ̀ objection my lord, objection overruled, objection sustained? Ṣé ẹ̀mọ́ túmọ̀ ẹni?
Kò yé wa.
Dákẹ́ ò tí lè sọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò yé wa.
Àti òkè àgbà wọlé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣèbí aṣáǹgbọ̀n tágbẹjọ́rò yìí náà sọ tó bá ti jáde nínú court, ẹjọ́ tẹ bá ti wá mú wá.
Àwọn tẹ́ ń bàṣẹjọ, wọ́n wá ń dànù páwọn ò gbà wọlé, wọ́n wá ń dànù páwọn ò gbà wọlé. Ẹ̀dẹ̀ ní ká má máa lọ máa bẹ̀bẹ̀. Tá a bá tiẹ̀ lè bẹ̀bẹ̀ ojú ayé, kí ló dé tá a lè bẹ̀bẹ̀ kọ̀rọ̀? Táwọn náà bá wá ṣàbòsí tán, wá gbé síta pé àwọn rèé, wọ́n ti wá bẹ̀bẹ̀ rí àwọn nu Ọlọ́run. Ẹni tí ó sì tí ì kú ni kó má fi wèrè ṣe yẹ̀yẹ́.
La ilaha
Ọ̀rọ̀ tiẹ̀ náà lè yíwọ́ kílẹ̀ tó mọ́.
La ilaha illallah.
Tó èmi ń sọ ní ẹgbẹ́ ẹni tó bá yẹ kẹ́ bẹ̀ ni wọ́n lè yíwọ́ kínní ìkalẹ̀. Èyí ẹjọ́ ẹ̀rí gbé kúrò nílọrin.
Àbí?
Ìdà kan má dà ní ibi bẹ̀ mọ́, kí wọ́n gbé lọ lúgbòmí.
Àbí?
Ẹjọ́ ẹ̀yọ̀ kan náà, wọ́n wá ń dà ní kóòtù méjì.
Àbí?
Tó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn agbẹjọ́rò tẹgbà náà, wọ́n ní ẹ fẹ́ pile nǹkan jọ, ẹ kọ́ láti lé ẹwà débẹ̀ wá ló ń fẹnu sọ bí àròsọ. Wọ́n ṣe ní yìí dànù. Èèyàn tó ń bájà ju ẹ lọ òní pé díẹ̀ ni díẹ̀ òun kọ́ báyìí. Ṣèbí lára agbára yẹn náà, mo wo fídíò kan lánàá tí agbẹjọ́rò yẹn sọ pé àwọn kan ni wọ́n ń lé àwọn káàkiri inú kóòtù yìí o. Ṣé ìfipá jùlọ ti wà ń bẹ̀ ni? Tí lọ́yà yẹn ń sọ jáde lẹ́nu tiẹ̀ lọ́hùn pé àwọn ọlọ́pàá ò dẹ̀ rí nǹkan kan ṣe sí o, àwọn ni wọ́n ń lé yìí o. Ṣé ìfipá jùlọ ti wà ń bẹ̀, agbára ti wà ń bẹ̀ dẹ̀ lẹ́ẹ̀ní bẹ́bẹ̀?
Èrò defamation of character ìṣeré.
Kí ni tí tó gbọ́ ọkùnrin yẹn tí nǹkan yìí bá ṣe síbẹ̀ ni? Tàbí lẹ́yìn òṣè mọ́ báyìí ń sìn o, àbí sẹ́ni tó wà lára mọ́ ṣó lè dáràn kankan mọ́ ni? Kò lè dáràn kankan mọ́, tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n ti mú un fún báyìí, ó ti jókòó síta.
Àbí?
Àwa táwa wà ń tà làwa tí wọ́n ń ṣẹ̀ báyìí o.
Ó lágbára.
Ẹ̀ṣẹ̀ táwa ń ṣẹ̀ yẹn, wọn ò ní fi bí àwa o, òun náà máa fi bí o. Bí àrọ̀ tó lójú tó nímú, àrọ̀ tó tí ò lẹ́sẹ̀ tó wá ń dáràn, ọ̀rọ̀ àwọn ẹlẹ́sẹ̀ méjì ló ń dà sí o.
Àbí o?
Talẹ̀ lẹ́sẹ̀ méjì tó ń dà sí òun ni bọ̀bọ̀ tó wà láhàámọ́ yẹn o. Àrọ̀ lẹ́yìn tẹ́ wà ń ta o.
Ó tán báyìí.
Pé gbogbo ohun tó bá ṣe ẹ̀yìn náà máa fi bí o.
Gbogbo èbú tẹ bá bu wa ò lè dùn wá mọ́ nítorí pé àrọ ni.
Ìyá fẹ́ bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Èmi ò sọ pé nǹkan kan ń jẹ níbi ìbàjẹ́ kiri. Gbogbo ẹni tó bá ń jẹ tó wá jẹ́ pé yẹn lọ́wọ́ fi wọ́n sọ pé ẹ̀ wọ́n máa bẹ̀bẹ̀ kó lè máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jáwọ́. Mo wo fídíò kan lọ́nà ìjọ tẹ bá rí bí àwọn ẹlẹ́wọ̀n ṣe sùn, mo mọ̀ pé wọn ò lè tí ì tẹ́ bẹ́ẹ̀ bọ́ tó bá wá tiẹ̀ wá jẹ́ pé wá rí bẹ́ẹ̀, sóhun ló fẹ́ dé ta sọ fún wa ni. Ṣùgbọ́n tẹ bá rí ni yóò sọ fún yín pé bí wọ́n ṣe ń ṣe mí rè. Kí ló tiẹ̀ dàbí kéèyàn máa fẹsẹ̀ àrè èèyàn rìn káàkiri nà?
Àbí?
Kí ni kí òkè gbogbo àwọn tá à ń ṣe fídíò, tá à ń sọ̀rọ̀, àtàwọn tá à ń dá wa lálẹ́, tó bá jẹ́ pàwọ́ la wà láhàámọ́, ṣá lè ṣe fídíò mọ́ ni? Kọ́lọ̀ má jẹ́ kí gbogbo wa rógun ẹ̀wọ̀n.
Àmín.
Ká má rogun alákòóbá.
Àmín o.
Kẹ́nu má rí bá wa lẹ́yìn ẹsẹ̀.
Àmín o.
Èmi sọ nítorí ìjẹ́ èèyàn ni o, mi ò sọ nítorí nǹkan kan o, torí ẹni tó kàn ló mọ̀ o. Àwọn tí ò rí ọmọ wọn, tí wọn rí bá sọ̀rọ̀, tí wọn mọ position tó wà, àwọn ni wọ́n mọ ohun tó ń ṣe wọn o. Kò ń ṣe àwa tá a sọ pé àjọ rẹ̀ àbí àjọpàjọ ń ṣiṣẹ́ o. Gbogbo wa là ń sunú ilé wa o. Gbogbo yín púpọ̀ ní yín náà bóbìnrin sùn mọ́jú lójoojúmọ́ ni o.
Dáadáa, fine fine.
Ìjọba bá tún lọ dájọ́, tí obìnrin bá ti pariwo dé ní court, ìgbà yẹn lẹ́nu tí wọ́n ń bá girlfriend sùn tí òun ṣe ìyàwó ilé yóò ti fowó gbé hòtẹ́ẹ̀lì, òun lè wà nínú àhámọ́ bẹ́ẹ̀. Ẹ̀rọ sọ pé ẹ̀ nígbà ẹ̀ nígbà.
Wọn nígbà o.
Ẹ̀rẹ̀ takú sẹ́nu ọ̀nà ẹ̀wọ̀n pé kí wọ́n filẹ̀ bẹ́ẹ̀, takú sí court. Ẹ̀yìn yìí kan náà lẹ̀ ń ṣe fídíò pé wọ́n ń lé yín káàkiri gbogbo inú court, ẹ̀bẹ̀ lẹ́ẹ̀bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn tẹ̀ ń bájà ti jù ú lọ, kí ló dé? Tẹ́ ẹ̀ bá wo ti gbogbo nǹkan, wo ti ya ọmọ yẹn náà. Tí gbogbo wa ò bá ro nǹkan kan, ẹ jẹ́ àwo ti ya ọmọ yẹn.
Mo ti sọ láìmọye ìgbà pé mo dárúkọ àwọn èèyàn, mo ní admin Ta lọ́lọ́run, DJ YK, ẹ̀gbọ́n Ta lọ́lọ́run, àtàwọn díẹ̀díẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀. Tí Ta lọ́lọ́run bá ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ dáríjì. Bí Ta lọ́lọ́run bá ṣẹ̀yìn, ẹ dáríjì náà. Ah, ẹ dáríjì. Fọ́mà yìí, Ọ̀ṣun ló ti bẹ̀rẹ̀ ọjà lẹ́ni òní. Gbogbo ohun tí ya ìwọ, gbogbo ọjà tá a rà sí ṣọ́ọ̀bù yá yẹn, kì í máa ṣe ṣeréṣeré fa, kì í máa ṣe ṣeréṣeré. Ìyá màá ti kúrò nínú à ń tọrọ jẹ báyìí, kọ́ ló má jẹ́ ká padà sí burúkú bá. Ìyá mà ní freedom ààrẹ, ń ra àwọn ọmọ ẹ̀, ń ra àwọn ọmọ ọmọ ẹ̀. Gbogbo àwọn online lawyer ń kọ́ báyìí, Facebook resident. Gbogbo yín ń kọ́ báyìí. Àwọn kan dẹ̀ jókòó, ẹ̀yin jókòó sínú ilé ara yín, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ọmọ yẹn dẹ̀ ń bẹ láhàámọ́. Ṣé Ẹ̀wọ̀n wá dàbí ilé ni. Ẹ̀wọ̀n dàbí ilé. Kọ́lọ́mọjà arógun àkóbá ni. Máa lọ lọ, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sí ọ, ó ṣẹlẹ̀ sóhun. Ẹ bọ́ra iṣẹ́ wọn ní àmì àmì, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ẹ bọ́ra iṣẹ́ wọn. Ẹ bọ́ra wọn ti lọ̀sẹ̀ kan lẹ́wọ̀n, ẹ bọ́ra wọn ti lọ̀sẹ̀ 2 lẹ́wọ̀n, ẹ bọ́ra wọn ti lò almost like 29 or 30 days báyìí lẹ́wọ̀n. Wọ́n fi òun àgbẹ̀ bọ́ra kú ń bẹ̀. Tá a bá ń sọ fún yín, ẹ gbọ́. Ifá orí mi rèé o. Kábíyèsí, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Sẹ́yìn wọ́n wá jọlé ni? Ó tó jàre bírọ́dà mi, àwọn mọ̀ pé ẹ̀ ní gbọ́ o, àmọ́ èbú lẹ́bù. Àmọ́ ẹ rántí pé ẹ lọ rántí nǹkan kan o, ẹ rántí nǹkan kan o. Mohbad ọmọ yẹn ò ní justice for Mohbad là ń pariwo ń sí o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad là ń pariwo. Justice for Ta lọ́lọ́run, wọ́n ti gbìyànjú sẹ́gbẹ́ kan bọ́n ti ẹ̀ ń wí nísìn. Ṣó wá popular tó, ṣó wá popular tó ti justice for Mohbad tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Àìparí justice for Mohbad tá à ń bá yẹn lọ ní ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó, nìyẹn náà tó wọlé. Ẹ wo iye àwọn èèyàn tó ti ń fa wàhálà lórí ẹ dìde ẹ jókòó nísìn. Bó dẹ̀ ṣe máa fa ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó títí nu ọlọ́mọdé kí December bá wa ń bẹ̀. Ẹ́ tí wọ́n bá tiẹ̀ wo fídíò, tí wọ́n bá wo fídíò tọmọdé yìí ṣe, tí wọ́n bá wo fídíò ọmọdé yìí, tí wọ́n bá wo fídíò yìí, èèyàn, tí wọ́n bá wo fídíò ọmọdé yìí, èèyàn bá àwọn òbí ẹ̀, èèyàn ó pìtì àwọn òbí ẹ̀. Ẹ wo, tí wọ́n bá wo fídíò yìí lásán. Bí wọ́n bá wo fídíò yìí lásán, my brother, bí wọ́n bá wo fídíò yìí lásán, even bó ṣe jẹ́ Christian tó yẹn, you understand, bó jẹ́ Christian tó yẹn, ẹ̀mí tó wà lọ́rùn yàn, èèyàn káànú ẹ̀mí pé ẹ Ọlọ́run o, wọ́n mọ̀já ṣòfò ọmọ, wọ́n mọ̀já ṣòfò ọmọ. Ṣé ẹni tó ń wo fídíò eléyìí ní ó rántí justice for ẹnìkan kan gbè kan? Wọ́n ti ti chapter yẹn nìyẹn. Another chapter mi láti tún ṣì bọ́rọ̀ social media ṣe rí nìyẹn. Láì bọ́rọ̀ social media ṣe rí nìyẹn. Wọn wà lórí program ní jàre. Ṣé wọ́n bá mi sọ̀rọ̀ ni? Bọ́rọ̀ social media bó ṣe rí nìyẹn o. Ẹni tó kàn ló mọ̀ o. Adẹ̀ ń pariwo, adẹ̀ ń pariwo, adẹ̀ ń pariwo. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́. Ara tá à ń sọ fún yín tó dàbí pé kinní nígbà tí gbogbo orí péjì tí mo ń lọ látàárọ̀, kódà mo tó rí títí mo tó rí fídíò bàbá Aláàfin Ọ̀yọ́ tàná.
Nígbà tí mi ti ń lo ọkọ̀, tí wà ní insurance, tí ti ń lo ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe.
Wọ́n wá lọ ń gbé, sorry, Wọ́n wá lọ ń gbé fídíò bàbá Aláàfin Ọ̀yọ́ wá nígbà tí wọ́n lá tán bá gbogbo àwọn kọmíṣánná wí. Wọ́n jẹ́ kó yé ayé, wọ́n jẹ́ kó yé ẹ̀ nìyẹn wípé ọba ju ọba lọ nìyẹn. Báwọn ọba ilé yìí, ta ni ó pàṣẹ pé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó fún irú àwọn Aláàfin Ọ̀yọ́? Àbí kí alẹ́ àfẹ́ pàṣẹ ẹ dìde, ẹ jókòó fẹ́mi àlọ́rin so ló wà ní tá à ń sọnù yìí ó lámọ̀ràn o, lámọ̀ràn o, lámọ̀ràn o, títí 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 kọlọ̀ ń jọ o. Sísítà wa kan lónà tó jáde yìí nísìn.
Nísìnyí, ẹ jẹ́ á parapọ̀.
Ṣẹ̀gbọ́n sísítà wa kan ló tó jáde nísìn mẹ́wòó lápá.
Ká bẹ́ lérò wí ká tó wá fẹ́ bọ̀ gbádìí ara wa, ẹ jẹ́ àkọ́kọ́ para.
Ẹ dìde, ẹ jókòó nù. Sọ́ọ̀rì, ẹ jẹ́ mọ́ bọ̀. Ẹ dìde, ẹ jókòó nìyẹn o. Gbogbo ibi tí mò ń lọ látàárọ̀, ẹ dìde, ẹ jókòó ni o. Ó pọ̀ fà á, ó pọ̀ tí ì ṣe díẹ̀ o. Sọ́ọ̀rì o. Ibi tí ẹ dìde ẹ jókòó ti bẹ̀rẹ̀ rẹ o. Fẹ́ẹ́rí Àbábásanjọ́ náà àti gọ́vnà Ṣèyí, ẹ dìde, ẹ jókòó nìyẹn o. Ẹ máa lọ káàkiri gbogbo orí social media. Ẹ wọ́n náà sí kó o tó rí prógámù Ta lọ́lọ́run ẹyọ kan. Kó o tó rí prógámù Ta lọ́lọ́run ẹyọ kan, wàá ti rí justice for Mohbad like 50. À ń sọ pé ẹni gbọ́ o, ẹni gbà o, ẹni kan ní ìṣẹ̀lẹ̀ o, nǹkan kan ní òde o, kò sí nǹkan kan tí ìṣẹ̀lẹ̀ o. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, sórí up and down ló wà ń ta nísìnyí o. Tá à ń sọnù, jẹ́ kó rí rẹ pé má jẹ́ kí wọ́n tàn ẹ́ pa, má jẹ́ kí wọ́n tàn ẹ́ pa. Freedom is the best. Freedom is the best. Sórí sórí.
Tó bá gbọ́, ọ̀tọ̀ la yẹ.
Tó gbọ́ báyìí.
Tọ́lọ́ bá bless yẹ tó wà lọ́wọ́ ẹ̀.
Tó gbọ́.
Ọ̀tọ̀ la yẹ. So for those of you wey dey expect one of
Mohbad nù. Mohbad nù o. Látàárọ̀ tí mo ti ń sùrò kiri, ìyìn tí ì rí títa lọ́lọ́run ẹ̀yọ̀ kan o. Tí bàbá rẹ̀ wà níbí. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa. Wọn ní ojú kórí ẹ lọ pé o, kórí ẹ lọ pé o lórí Fẹ́mi Ògèdèngbé.
His music. But what is going round
Ṣe gbọ́ báyìí? Mohbad nìyẹn o.
Is hard.
Ẹ lọ báyìí, Ọlọ́run kò ṣàánú. Ọlọ́mọdé àbọ̀ sọ́wọ́, ọlọ́mọdé àpàdé àgbákò, ẹni tí ó kó bá wa, ọlọ́mọdé àbá rẹ̀, ẹni tí ó kórí burúkú bá wa láyé, kọ́lọ́n kó ṣọ́ wa pẹ̀lú wọn. Bàbá Ìjẹ̀ṣà ń gbàgbé yẹn náà síbẹ̀ yẹn ń sìn ẹni ẹlẹ́ni tá à ń sọ̀rọ̀. Ẹ ń rí wa bíi pé bóyá à fẹ́ràn yín àbí à ń fi yín ṣe yẹ̀yẹ́, àbí à ń mọ̀mọ́ sọ ẹ̀, à ń sọ tó tọ́ tó ẹ kẹ́ ṣe ni. À ń sọ nǹkan tó yẹ, à ń sọ nǹkan tó yẹ kó kẹ́ ṣe ni. Nítorí ẹ kẹ́ ṣe là ń sọ. Ẹ̀yin lẹ́ tẹ̀lé táwa ń sọ. Mo wá ń sọ fún ẹ wípé látàǹsà thalathata qaumin, ẹ má gbàgbé àwọn ìjọ mẹ́ta. Alákọ̀ọ́kọ́, man fara anka haina nuzulil musiba, gbogbo ẹni tó bá sá fún ọ níjọ́ tó bá tàdánwò bá dé, má gbàgbé ẹ. Talọ́lọ́run ti mọ àwọn tó sá fún báyìí nísìn. Gbogbo ẹni bá sá fún yàn nígbà tí àdánwò bá dé, ẹ má gbàgbé ẹ o. Wà máa ń wá sáàkà hínà nùsùlẹ̀ ha, inú ẹni tó ní gbàgbé láyé, ẹni tó dó tì ọ́ níjọ́ tàdánwò dé, má gbàgbé ẹ. Kò ní burúburú láyé, Kó má ka ẹnìkan mọ́ ni. Ẹ má gbàgbé ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, waman asbaba alayka tilkal musiba, àtẹni tó ṣokùnfà bó ṣe ní problem. Àwọn kan náà ṣokùnfà bí ta lọ́nà ṣe ní problem nísìn, torí àwọn kan ni wọ́n ń kí lẹ́yìn, àwọn kan ni wọ́n ń tì í. Òun náà fúnra rẹ̀ lóbi tó bá jókòó sí níbi tán remind ẹ̀ mọ́, yóò máa rántí pé á níjọ́ kan la dẹ̀ bẹ̀rẹ̀ kínní yìí, níjọ́ kan tí mo dẹ̀ ń ṣe nǹkan yìí, àwọn ẹni yìí ń support mi, àwọn ẹni yìí ń sọ pé máa nìṣó, àwọn ẹni yìí ń sọ wípé máa nìṣó, àwọn ẹni yìí ń sọ wípé máa nìṣó, àwọn ẹni yìí ń sọ wípé a wà pẹ̀lú ẹ, àwọn ẹni yìí ń sọ wípé ó ti yá. Àwọn máa gé kàbámọ̀ jẹ́ pé àṣọ lórí ibú ni Ifá ṣe kinní kan, àṣẹni àgbákò ni Olúwo ṣe kinní kan, but kò ní lè sọ síta. Òun gán mọ̀ fúnra rẹ̀, Sheikh Abdulrafi Salahudeen, òun gán mọ̀ fúnra rẹ̀ pé òun ṣe okù díẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ ìní aṣàánú wa, Ọlọ́run aṣàánú wa o, aṣàánú wa o. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó ló wà ń ta nísìn o. Mohbad, ọ̀rọ̀ ẹ wà ń ta nísìn o. Ṣe gbọ́ báyìí? Ẹnìkan ní, "Sheikh, let's leave Tani Olohun aside. I will be very glad if we Islam too can start justice for Mohbad." Ó parí nù, ló bá tán, ló bá finish. Mo pa á láṣẹ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, tẹ́ wà lórí program mi lálẹ́ yìí, mo pa á láṣẹ fún gbogbo yín, ẹ dìde níbi tẹ́ wà, ẹ jókòó padà. Ọlọ́run aṣàánú wa o. Lọ́wọ́ lọ́jọ́ ìní aṣàánú gbogbo wa, ojú òní tì wá, inshallah. Ìyá Fásat Adams tó bá di ní àwọn yẹn láwọn ò dìde o. Akílódé? Mo pàṣẹ kẹ́ dìde, ẹlẹ́dìde, wàá ìtẹ́ ní dìde. Àbólúwo tèdè àwọn òjẹ̀gùn wọn wá sí kóòtù jọ kínní ni. Ismail Abdulaziz wọ́n ní àwọn ti dìde, àwọn dẹ̀ ti jókòó. Lọ́wọ́ kó ṣàánú jàre. Ẹ adúpẹ́ lọ́wọ́ ètò ẹjọ́ ìwà lálẹ́ yìí. Darul Birri, ẹjẹ́ àpàdé lọ́la inshallah. Dr. Sábàbí ní me inside my car o. Àbá tí màá bí lèmi ní kò lè work. Ọmọ bá dé ní ìkọ̀tún ẹ̀ẹ́lẹ́ẹ̀lì dìde. Àyà wa ní àdìde tì, kí ló dé tá a dìde? Aláì aláì, kúròsì pọ̀ Nàìjíríà gan. Ọ̀rọ̀ wa gbé ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín lọ́rọ̀ Nàìjíríà yìí. Nígbà tí mo wo fídíò yẹn, mo fẹ́ wo fídíò yẹn like 70 times. Màá dẹ̀ tó dá lọ, màá dẹ̀ tó dá padà wá. Tí gọ́vùnà bá débì kan, tí yà gbogbo ẹ dìde, gbogbo ẹ dẹ̀ dìde lẹ́ẹ̀kan náà pam. Gbogbo tó ń gbọ́ ẹ jókòó, ó dẹ̀ tó lọlẹ̀ pam ní ló bá tán báyìí o. Ló lágara o. Èwo ni bàbá yìí tún yọ wá báyìí o? Orí ọ̀rọ̀ Nàìjíríà, oríṣiríṣi kan ní máa yọ wá. Gbàkàlà tó rí bala bulubulu bala Oríṣiríṣi kan sálà. Ọlọ́run kò ṣàánú wa jàre. Kọ́lọ́run kò gbàdúrà wa. Ọlárúbọ̀ láàrin mo kí n púpọ̀, ẹ̀ka wọ̀. Ọlọ́run kò ní yóò bàjẹ́ fún gbogbo wa lápapọ̀. Oríire, ìdùnnú, àlùbáríkà á jẹ́ ti gbogbo wa, insha Allah. Jimoh Kẹ́hìndé Tèmilolúwa, níbikíbi tẹ́ bá wà lálẹ́ yìí, mo pa á láṣẹ fún yín, ẹ dìde kẹ́ ẹ sì jókòó. Aláì ètí mo gbọ́ last bí àgbà pé primary school, àwọn ọmọ, ẹ dìde, olùkọ́ yìí ti wọlé, ẹ jókòó padà, ẹ dìde. Ètí mo expect tó yẹ káwọn bàbá wa yẹn sọ ni pé bó ṣe ní ẹ dìde, káàdà ní good morning sir, kó wá ní ẹ jókòó. Aláì, ah, Nàìjíríà, ah ah, Allahu Akbar. Gbogbo ìbànújẹ́ tẹ̀dá bá wà, bá ti wọ́n social media báyìí, wàá dẹ̀ máa gbàgbé ẹ̀ díẹ̀ díẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa. Ọlọ́run jọ mú ìbànújẹ́ kó nu ayé gbogbo wa o. Gbogbo oríire tí ẹnì kọ̀ọ̀kan wá ṣe, kọ́lọ́n máa sọ lórí burúkú máa wà lọ́wọ́ ní agbára títọ́ lọ́hùn. Ànírí wàhálà lórí ara wa, lórí àwọn ọmọ, lórí ẹbí, lórí ara. Ẹ jẹ́ àpàdé lọ́la, insha Allah. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.